Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òde wípé ẹ káalẹ́, ẹ máa káàárọ̀, ẹ káàsán, ọdẹ ọdún bí etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ̀dùà. Ẹ wà ní irun gbé sọnù bí èṣe bẹ̀mọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ń jẹ́wọ́, màá jẹ́wọ́ o, nítorí wípé ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn. Ta ló sọ bẹ́ẹ̀? Lára àwọn tó gbẹ́ bọ̀dẹ̀, lára àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn, òun ni o. Lára àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn ni o. Ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn kan ń gbowó láti rí pé àwọn bá tí ọmọ Adéyẹmọ jẹ́? Wọ́n ń gbowó láti rí pé àwọn bá tọmọ Adéyẹmọ jẹ́ fínfín. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run tí kì í ṣe Ọlọ́run ọba àkà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bá a ṣe ń wí, àwọn kan ń gbẹ̀yìn bọ̀bọ̀ jẹ́, wọ́n ń gba $12 million. $12 million ní o, láti rí wípé àwọn pa olóyè Sunday Igboho lẹ́nu mọ́. Láti rí pé àwọn pa olóyè Sunday Igboho lẹ́nu mọ́. Ẹ wo, ó ti wá láwùn nígbà tẹ́rí ọkọ̀ òjò gbádùn. Èmi ti sọ fún yín pé mo ti sọ fún yín kí ẹ gbà, ẹ ò fẹ́ gbà wípé Sunday kì í ṣe ẹni ẹ lè lẹ̀dí mọ́. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ kì í ṣe ẹni ẹ lè mú, ẹ mú, ẹ kì í ẹran bí òrẹ̀ lẹ pè ní. Ẹ mọ̀ pé erin ń lọ lóko, ìran àgbẹ̀ ń tàka. Ẹ gbọ́, kí ni bàbá ńlá nǹkan tí àgbẹ̀ fẹ́ fi erin ṣe lóko? Bẹ́ẹ̀ ni, kí ló lè fi erin ṣe? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bá ń bi wọ́n pẹ̀lú gbogbo wàhálà ayé wọn náà, wọn ò rí irun báyìí tù lára ọmọ Adéyẹmọ. Ẹ ṣe gbéjẹ́ forí, ẹ dákẹ́, ẹ tún wò ó. Èèyàn kankan ya wèrè gan o lórí èlò tó fún yín tó fi wá di wípé ẹ tún wá ń gbọ̀bọ̀dè. Yorùbá, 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 ẹ jẹ́ ká ronú o. Àló máa ń dùn mí pé Yorùbá mi ò ń ronú. Torí ẹ̀ la ṣe ń kẹ́ máa bá wa kọ sí comment section wípé freedom for olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, freedom for our father olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bákan náà, freedom for our bàbá wa Professor Banji Akíntóyè, nítorí àwọn bàbá wa yìí ò kì í ṣe ọ̀daràn débi-débi pé wọ́n fẹ́ jẹ́ àdàlúrú. Wọn ò ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ o. Níṣẹ́ ni wọ́n ṣàfẹ́ rí pé àwọn pa ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe o. Ọlọ́run ò fún wọn ṣe. $12 million lórí pé kó o lè pa ọmọ Adéyẹmọ. Nǹkan mẹ́ta ní iṣẹ́ tí wọ́n fẹ́ gbé jáde tọ́lọ́run ò gbà fún wọn. Bẹ́ẹ̀ ni o. Iṣẹ́ àkọ́kọ́ ni pé wọ́n fẹ́ jẹ́ kó silent olóyè Sunday Igboho ṣá pátápátá. Tó bá dẹ̀ sọ pé kó silent èèyàn, ó túmọ̀ sí pé kí wọ́n pa á nì. Wọ́n fẹ́ kí wọ́n pa olóyè Sunday Igboho ṣá kó kú fínfín. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ wá ní wípé kí wọ́n rí i pé Yorùbá Nation kò pa, kò dùn ta mọ́ rárá. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ silent Yorùbá Nation náà pátápátá débi-débi pé àwọn èèyàn wọn ò fẹ́ gbọ́ Yorùbá Nation mọ́. Ẹ̀yin náà rí gbogbo àwọn tó ń dìde fómìnira Yorùbá pátápátá ló fẹ́ rí mú kúrò lọ́nà tí Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run tí kì í ṣọba ìkà. Ẹ̀yin èèyàn burú o, ẹ burú. Ẹ wo ọmọ Adéyẹmọ, ikú kọ̀ọ̀kan ò ní ẹ pa ọ́ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, God bless Yorùbá Nation. Bàbá Professor Banji Akíntóyè, a kí yín o. Bákan náà, bàbá wa olóyè Sunday Igboho ṣá, Ọlọ́run á túbọ̀ máa gbé yín lékè ọ̀tá yín. God bless Yorùbá Nation. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ máa bá wa kọ síbẹ̀ wípé freedom for olóyè Sunday Igboho ṣá, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní. Ṣe mọ̀ pé àjànàkú kọjá mórí nǹkan fèrè? Tá a bá rẹ́rìn ni ká sọ pa rẹ́rìn. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ fẹ́, Bákan náà, bẹ́ẹ̀ kọ́, Yorùbá máa dúró pẹ̀lú àṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá máa dúró tí kankan ni yóò dé lè rí kankan ṣe sí i. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation máa wá sí ìmúṣẹ, ó máa yọrí sí rere láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. A kí bàbá wa Professor Banji Akintoye, Yorùbá Nation, eré ìje tẹ̀ ń sáì, ẹ ò ní kú sọ́nà bí ọkọ̀ eléèfín. Bákan náà, bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, ẹ̀yin la mọ̀ gẹ́gẹ́ bí aṣojú o gbogbo Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni o, àwọn bàbá yìí la mọ̀ torí ìgbà táwọn bàbá yìí ń pariwo pé ilé ti yá, ilé ti yá. Àwọn bàbá yìí ti rí nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé a ò lè jèrè kankan lára Nàìjíríà mọ́. That's why we always say God bless you, our father, our father Professor Banji Akintoye. And likewise Chief Olóyè Sunday Igboho Òòṣà. Mélèé ṣàìgbàgbé bàbá wa. Bẹ́ẹ̀ ni Mr. Bàbá wa Ọláyẹmí Kóìkì, the White Lion, àti gbogbo ẹ̀yin àdìde fún Yorùbá Nation. Gbogbo ẹ̀yin àdìde pátápátá fún Yorùbá Nation. Ẹ wò ó, more strength to our elbows. Bẹ́ẹ̀ ni, okun kún okun wa, àlàáfíà kún àlàáfíà fún wa. Ọlọ́run ò ní jẹ́ kí apá ọyẹ́ tó ká wa. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, kò ní sú wa, kò sì ní rẹ̀ wá. Lágbára àṣẹ Èdùà, ṣẹ̀rí ilẹ̀ Yorùbá tá à ń wò wájú yìí, á débẹ̀ láṣẹ Èdùà. Ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ tọ́lọ́run ti pèsè fún wa yìí, ẹ wò ó, á débẹ̀ ni o, nítorí ilẹ̀ tó kún fún wàrà àtoyin ni. Torí èmi ti mọ̀ pé Yorùbá Nation, tí Yorùbá bá bọ́, Yorùbá máa máa gbádùn o, ayagayaga. Torí gbogbo àwọn ìwà wèrè tí ń bẹ nílẹ̀, tí ń bẹ nínú Nàìjíríà yìí, a ní gbé àwọn ìwà wèrè yẹn wọ̀ rárá. Bẹ́ẹ̀ ni, torí kálukú gbogbo ẹ̀ ló máa ní ètò. Yorùbá Nation ló lè ṣe o, no retreat, no surrender. We want our freedom, and mind you, our freedom is non-negotiable. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back on this Yorùbá Nation movement. Self-determination is not a crime in Nigeria. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, ó máa láòní dé bá. God bless you, Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. La fi ń kí yín wípé ó dàbọ̀.